Why would he not call the father and tell him that this ọmọ yín yìí ó sick o, ó dẹ̀ lóun lọ hospital? Why would she not do so? If actually Mohbad refused to go to the hospital. Why? Mohbad that has visited hospital so many, we have seen him in the hospital where he was telling the doctors and whosoever that were there or that was there to attend to him because he did not want to die. It was the same man that Wunmi was telling us that they had phobia for the hospital. Eh? Abi now, that he has phobia for the hospital. Their stories are just, their story just, they just think. They are just narrating, taking stories that do not correlate. They do not correlate at all. And that's why I look at that show of shame, at that award. People are looking at Wunmi as a killer. She was looking at herself as a celebrity. But even I know at a point she will look at herself again and she will weep for herself that these people actually know me for who I am, a killer of Mohbad. And that's why none of them respected, none of them. I can tell you that those that clap for Wunmi, they were those that followed her from home. They were those that were arranged to clap for her there. No neutral audience in that show clap for Wunmi. I can tell you. And that's why the applause was not audible. The applause was not loud at all. Because only few individuals that came with her clap for her. Because when she was seeing herself as a celebrity that she will never be, the whole audience in the hall, they were seeing her as Mohbad's killer. And that's why it will be very difficult for Wunmi to swim off this deep blue water of justice for Mohbad. She cannot swim out of it. The more she tries to swim out of it, the more she gets deeper, deeper into it. The current keeps drawing her deeper. The current keeps drawing her to the deeper part of justice for Mohbad ocean. She cannot escape it. She cannot escape it. Wunmi's political godfathers will not be able to save her. Her political godmothers will not be able to save her. Where this case is going, they will not save her. I'm telling you the truth. Nobody can save Wunmi. Wunmi is not saveable. Wunmi is not saveable. You cannot save her. She's irredeemable. Nobody. She's indefensible. Those that are keep putting up feeble defenses on social media, all of them will soon go home. All of them, they will soon go home, I'm telling you. They will soon go home. Because it is quite obvious that this lady just wasted the life of Mohbad. It is quite obvious that she just wasted the life of Mohbad for her own selfish cause. For the mere fact that she wanted to hide the true identity of the father of Liam. For the mere fact that she wanted to inherit all Mohbad's properties. And she did not want the secret, the mere secret that they have enslaved Mohbad to be opened. Those were the reasons why she killed Mohbad before his prime.
To make sure that Mohbad does not fall into the hands of another woman. She killed him for selfish reason. Total selfish reason. Please, I'll be back. Just a minute.
Ah, gbogbo wa táwọn àríwá wúrà bùnmi
Ṣé nǹkan tó yẹ kán fi gift
Ẹ rí okú
lọ
èmi tí mo jáná, èmi tí mo jáná, ẹ wá lè gift wa.
ògùn. Ó ṣáà gift wúrà ní okú ògùn.
Ṣé ice cream yìí làá fẹ́ máa jẹ? Ẹ́ ice cream la fẹ́ máa jẹ.
Wúrà bùnmi ṣe ti rí nǹkan o.
Irú àwọn tá à ń sọ nìyí, òròbòdò rí, àwọn
Wúrà bùnmi ti gbé nǹkan gbẹ̀yìn wa o.
Bóyá ó fọkàn sí pé wúrà bùnmi, bóyá ó fọkàn sí pé wọ́n kì í ta ice cream nílùú tó wà, ó yá ra ice cream fún
òròbòdò rí rè,
Wúrà bùnmi ti gbé nǹkan gbẹ̀yìn wa o.
wúrà bùnmi.
òròbòdò rí rè.
Ah, wọ́n ní crocodile tí ń sá lọ o.
Ah, kókó dà tẹ̀lé má sá lọ.
Ah, kọ́kọ́ dà, wúrà bùnmi kò dẹ̀ dá o.
First love wúrà fún mi dẹ̀ nìyẹn o. First love wúrà fún mi crocodile.
Olówó ti gbàyàwó ọ̀lẹ.
Wọ́n tó wù náà wọ́n máa kọrin èkó
Ah, ara ẹ fi kókó dà sílẹ̀ o.
Olówó ti gbàyàwó ọ̀lẹ
káàkiri.
Homes and Properties, homes and, ṣé kìí ṣe pé kàn jórúkọ yẹn lásán bíi tonílé tó ní òun nílé, tó nílẹ̀, kò nílé, kò nílẹ̀.
o.
Ẹ́ kílẹ̀ ẹ ní homes and properties nìyí. Ṣe nílé, ṣe nílẹ̀, ṣe nílé, ṣe ẹ ní o, ẹ nílé, ṣe nílẹ̀.
Ẹ̀dẹ̀ ló kó. Ṣẹ ló kó.
Ṣe tún ní ti bí, because tí ò bá sí ti bí, tí ò
Ṣógùn, ṣókọ́rọ́, ṣóbẹ́ǹdì.
Ṣóògùn ṣókí.
bá sí ti bí, tí ò bá sí ti bí, wúrà ò lè dúró o.
Ṣóògùn ṣókí. Ṣó wà active dáadáa?
Money is not love o, wàláì. Money is not love o.
How many minutes?
Na tibítibí gangan ni kókó, that's the kókó.
How many hours?
So tibítibí nìkan ni.
Ah, ẹ wò ó, mọ́mí kọ́fì, àní kó máa kan ọ̀fun. Kí wá ṣe ti rí àgbákò owó.
So like I was saying, they will not be able to save Wunmi Cynthia Adebanjo. Our foot soldiers on social media, they will soon go home. Because they will find out that Wunmi cannot be sold. They can no longer sell her to the public. All her lies will fail her, and her supporters will flee the social media. I'm telling you the truth. And when people talk about SAN Shittu, there are some things that these people don't understand. SAN Shittu is not a TikTok lawyer. I know some people said they wanted to employ TikTok lawyer. At the end of the day, they backtrack that they will no longer employ the TikTok lawyer again, because they actually know that the TikTok lawyer is going nowhere before. But they actually wanted to use it as a medium to collect money from the people. But there are people that still have their senses intact, and they have now put up their dissenting voices against them. So they said they are no longer going to take the TikTok lawyer again. But SAN Shittu is not a TikTok lawyer, and it's not your public lawyer, and it's not your radical lawyer in the context that you want it to be. SAN Shittu has spent so many years, and he's a criminal lawyer. So he knows his onions. So it is too hasty, and I believe it's just a way of distracting the public that justice cannot be gotten again. Therefore, everybody should go home. That is what is making people to start throwing shades on SAN Shittu. People that will be saying, your son now, what has it gotten you? Are you normal? The case has not been taken to court. You are saying, what has sons gotten you? Are you normal? And most of you are dullards. Most of you are brainless. Some of you don't even have permanency. You don't even pass SSC's examination. You don't have 5 credits. And you are saying, and what has SAN Shittu gotten you? What do you do? What do you think it takes to be a barrister, and let alone to be a senior advocate of Nigeria, and not a junior advocate of Nigeria? What do you think? What do you think it takes? And he's a criminal lawyer, for crying out loud. This is his terrain. This is his specialty. This is what he does for a living. So he knows everything going on justiceformohbad. He even knows more than you and I. He knows those that are behind this case. He knows why they are protecting Wunmi Cynthia Adebanjo. He knows their plans. He knows what they plan to do. He He knows what they have done. He knows what they are doing. He knows what they plan to do in future concerning the case. As much as looking like a hard nut to crack for you and I, but SAN Shittu knows how to crack the case. Except if he doesn't want to do it. So when you guys start shouting, there's no evidence anywhere again. Evidence has finished. Do you bother asking yourself questions that this man, according to people, has 40 years experience as a criminal lawyer? Do you bother asking yourself questions? And you think those years, they are like bread and butter? Do you think is bread and butter years? I'm telling you. So when you people are talking, you are talking like TikTokers. None of you is being represented in the court. All will be represented in the court. All what you have to do is just to talk, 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 talk on the TikTok. And when you are talking, you have never been positive about getting that boy justice. You have never supported the father of the boy. You have never supported SAN Shittu. All you have to do is to make the public turn their back. The so-called public. You want to turn them all to antagonists of Baba Aloba and SAN Shittu. You're coming with your pessimistic attitude. It will not happen attitude. No negativity. That's what you like putting in the minds of the public about the Mohbad case. But I'm telling you, it will not work, because that is the assignment given to you by your paymasters. Now go to them and tell them that nothing will happen. Go and tell them they can never get justice. Go and tell them this and that. Go and tell them Baba has done this, Baba has done that, Baba settled behind the camera and settled behind after the camera. And when I ask you all for the evidence today, none of you was able to bring evidence. Can you now see that you are all losers? Baba settled behind the camera. And when you are asked, bring the evidence. None of you said anything. None of you had any evidence to bring out. But you will be fast to say, they have compromised. Hey, Baba and the Mohbad, they have sorted it out. They have decided to make it a family thing. They don't want the public. They don't want to come back to the public to tell them that they have sorted it out. Bring the evidence. No evidence. Even when they give you an assignment, evil assignment, can't you reject that? No, I cannot do this. Can't you reject? You guys are just totally wicked. Thank God above the law. You are standing against Baba Aloba and you want to pull everything down just because somebody somewhere has contacted you to be their dog, to be their instrument, to now go to social media and be telling them negativity, telling them lies, and giving them sorry dreams that Mohbad will not get justice because of this, because of that. And where is the evidence? No evidence. Just because you don't have a soul, you think every other person does not have a soul. Just because you are not valuable, you think other people don't have values too. People have invested financially, emotionally into justiceformohbad. And at this point, it is too late for you to turn their back against the father of the deceased. You cannot do it. You can only try, but it will not work. Even Lati, with all the rubbish he did, with all the rubbish he did, how many people has he convinced that Baba Mohbad does not want justice now? To me, he has convinced nobody. He has convinced nobody. We know he wants justice. We know it is the Lagos State government and the police that have turned their back against justice. We know the game. We know the game.
Know who will be the next victim tomorrow. We don't know. We don't know. We are not fighting it for any special thing. As far as I am concerned, there are a lot of people that have come to my DM and Vengeance, we like the way you have been doing, and send me your account number. I will just look at them. I will just shake my head. Do you think Vengeance is like Lati? Or do you think Vengeance is like Tenny? Or do you think Vengeance is like Onile? Or you think Vengeance is like Perkins? Or you think Vengeance is like who? I don't understand. Who do you think Vengeance is? You think your change can add any values to my life? No, it cannot. It cannot. It cannot. We have many of them that have come too. And we want to introduce business to you. Can we have a chat on a blue app? I will just look at them. I will just laugh. Don't mind them. They want to spoil the name of their father, Gladiator. They don't even know that they don't actually know me. If they know me, they will not actually be coming to my inbox at all to come and say rubbish. And that's why they will never know me. They will never know me. So all these people, they just think that everybody has got a price and everybody is as useless as themselves. I know some people on this justiceformohbad, they have messed things up. Even when we thought that they were wise, we never knew that they were among the fools. When we thought they had values, we never knew that they were valueless. But there are some of us that we still hold our integrity at the highest of esteem. I will not sell it for anything. Because you cannot change, you cannot, your money cannot add any value to our lives. I'm telling you. Your blood money cannot do anything to our lives. Neither can you put us in any tight corner. I'm talking about myself now. One useless idiot was asking me that what did I do to John? What have I contributed to justiceformohbad? And I was very happy with what came to my mind. I just told her straight, go and ask Mohbad. If you actually want to know what I've done to justiceformohbad, what contributions I've made, even many people in the comment sections, you cannot be asking them that what contributions have they made to justiceformohbad. Many people in the comment sections have contributed financially, they have invested emotionally, time, everything to justiceformohbad. And it will be stupid for you to be saying, what have they done to justiceformohbad? You want them to come and be showing the receipt? Or you want them to come and show you the receipt of the data they have been buying and all that? These are the people that don't, these people are asking such questions. They are people that don't really have sense. The question is, those that are actually seeking for this justice, have they ever come to you and told you that you should contribute money for them into their account because they are fighting for justice? Have you ever seen anyone among the gladiators and generals coming to you that donate money to my account because I'm fighting for justice? You will never see us now. You will never see us do that. Ododi. You will never see us do that. Ododi. Because we are not slaves, like slaves of peers that litter this social media today. Peer slaves everywhere. We are not slaves. Many of us, we are kings. We are kings in our own palaces. We are ruling our world. We are satisfied. We are not a puppet. We are not a push around for anybody. And that's why when we talk, we talk with confidence because we know what we carry.
We know who we are. We know who we are. We are not pushovers. We are not beggars. We are visionaries. We are men with prospects. And those are the people that you will see mostly supporting Baba Mohbad. You will never see anybody supporting Baba Mohbad coming out to beg you for money because he wants to eat. Coming out to say, give me money because I want to collect, I want to rent a house. No, because they have not come to do justice because of their personal gains or because they want somebody to carry their responsibilities for them. You will always see it on the other side, because that is the basis for joining justice for them. It's for you to carry their load for them, take responsibilities off them. So if you don't do that, you become their enemies. Shame, shame, shame on them. And that's why they will call them and say, go and do this. They have to do it so that they can give them money. They cannot sustain their life without becoming a slave and a dog to those evildoers. Please, I'll be back. Stay tuned, please.
It's a pleasure meeting you guys.
You're welcome.
I'm a shy person.
Good to see you.
No,
Oh, Mr. Shine, Shine, shine.
yeah, I'm very close to the seat of power,
Wúrà bùnmi náà dẹ̀ rí shine shine ni.
Ah, sunshine.
but
I'm a sunshine.
oníkálukú ló wọn fi agbára ẹ dé.
Bàbùnmi, wọ́n rán wá yín wá báyìí sí ẹ dákẹ́ o. Ẹ̀yin tẹ́ ẹ lè ṣe kankan, ẹ tí ẹ lè.
The fact nǹkan tí ìlú òyìnbó ṣe dáa, everybody wa táwọn enjoy ìlú òyìnbó ni pé wọ́n ti tán ní pé wọ́n sacrifice happiness èèyàn kan fún gbogbo aráàlú.
Wúrà Bùnmi wá dákẹ́.
Yes.
If you do rubbish, you go down for it. So
Ẹ̀yin náà ẹ wo scene tó ṣẹlẹ̀. Ẹ wo Tupac Shakur láti 27 years ago. Wọ́n wá ṣẹ̀ṣẹ̀ rí ẹni tó pa á ní last 2 weeks now, láti 27 years ago. Meanwhile,
Nǹkan tẹ́mi dẹ̀ tún rí níbi ọ̀rọ̀ Wùmí ni wípé àkọ́dédé bí ẹgbẹ́ ṣe sọ nígbà yẹn pé bóyá ó fi powder sínú ẹrù Mohbad. Ṣàpá àwọn tó gbé powder yẹn fún Wùmí náà, ẹsẹ̀ ọmọ yẹn ti gùn.
Ṣé mọ̀ pé àwọn tó ń support Wùnmí, wọ́n mọ̀ wípé Wùnmí is going down for it.
yes now.
Yes, ẹgbẹ́ ló sọ náà, ó ní Wùmí mọ̀ pé òun máa gbọdọ̀ pọ̀ òun fẹ́ make sure pé òun ká.
Ọ̀gá platform yẹn, I was surprised today. She said it with her mouth, with her mouth today. Mi mọ̀ pé ó gbogbo lónìí o.
there's this mi ò rẹ̀ notice kìíní kan, there's this significant thing that happened and I'm very sure the girl was there. Tẹ bá wo ẹni tó gba award fún, red dress ló wọ̀. Ẹni tó tún lọ jókòó sí lẹ́gbẹ̀ẹ́ tó ń cry shoulder yẹn náà wọ red dress. So àwọn industry gods náà wọ́n ti ń check ẹ̀ díẹ̀díẹ̀. It has a lot of meaning, but people don't look at it. Tẹ bá lọ wo fídíò yẹn,
Priscilla wọ red.
red ni gbogbo nǹkan tí Nàìjíríà wọ̀.
Regina, I mean the other lady, Regina Daniels náà wọ red.
Wọ́n ń pàrokò fún un, but kò wọ́n gan tí mo bọ́ yẹn lọ.
Nǹkan tó ṣe wà dùn mí dùn pé ṣáwọn pípé wò bóyá fò ní nígbà tí Jumia a fi eyín jẹ iṣu tó wá sọ wípé òun àti Mohbad àwọn ti fẹ́ kó dàbò. Ìgbà wo ló mọ ní Priscilla? 6 months ló mọ. Báwo ló ṣe wá mọ Mohbad tipẹ́tipẹ́? Ẹ máa wo ewu irọ́ òṣì báyẹn.
Orí bọ̀bọ́ yẹn ló má dàrú.
Wọ́n gbé normal script lé lọ́wọ́ ni. Irú script tán láwọn bá bàbá Mohbad sọ̀rọ̀ fún 5 hours.
Nǹkan tá a máa ń sọ nìyẹn, jẹ́jẹ́ ni drag máa jókòó. Ẹ ṣe wedding sí kò tí pé oṣù kan, o ti fi ilé ayé ara o ti fẹ́ máa fi gba èpè pé o ti mọ Mohbad tipẹ́.
MC Vengeance, ṣé mọ̀ pé sàgbétọ́ ni?
Irú ọ̀rọ̀ òṣìwò nìyẹn?
Sàgbétọ́ ni.
Ṣé mọ̀ pé kinní tó rọra ṣe yẹn, òun ló jẹ́ káwọn èèyàn máa drag ẹ̀ ní Twitter.
Ẹ tẹ́lẹ̀ bó ṣe ń drag ẹ̀ pé níbo ló ti mọ Mohbad kíní kan kìíní kan kan.
Ó ṣe torí award yẹn ló ṣe ń drag ẹ̀ o, torí kinní tó sọ yẹn.
Ẹ̀yin náà wọ Twitter bí ẹ rí àwọn comment yẹn.
Ah, yéé.
Wọ́n drag ẹ̀ débi pé oh, subhanallah.
Ó ti pọ̀ jù.
Priscilla gan, wọ́n fèsì Priscilla ó láti parọ́ pàkàtó òun kọ́ nìyẹn o. Ah, tó dá sí wọn lára wàkúwàkúwàkú.
Wọ́n wátawátá ni pé kí ló ṣe bó ló ti mọ Mohbad.
Ah, ah.
Wọ́n sọ fún ni pé ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ o. Eléyìí ò kí ṣe pé o ti mọ Mohbad tipẹ́tipẹ́, kò sí kan tó kàn wá. Ó sọ pé o mọ Priscilla kò tí pé 6 months àbí bóyá.
Wá mọ Mohbad láti 20, ṣó ya wèrè ṣá, ìfẹ́ yìí jẹ́ṣu. Jẹ́ kó rí ẹ pé o, ara ń kà àwọn èèyàn o.
Ṣé mọ̀ pé èèyàn kan pè lẹ́ni ṣá tó láti máa sọ pé case yẹn kò ń ṣe nǹkan téèyàn máa dọwọ́ bò ó.
Ah,
Wípé táwọn bá dọwọ́ bò báyìí, riot máa ṣẹlẹ̀ ni. Wípé wọ́n try gbogbo best wọn kòkòkòkò ni.
èmi kò mọ̀ pé case yẹn lè lọ fàtó báyìí o.
Destiny,
Ẹ̀pọ̀rọ̀
Ẹ mọ̀ kọ́ ló ṣẹlẹ̀.
ẹ jẹ́ kí n Lizzy ẹ jẹ́ sọ kọ́kọ́.
Mohbad yẹn spirit ẹ̀ le
Ẹ mọ̀ kọ́ ló ṣẹlẹ̀. Mo lè sọ like this time next year.
MC Vengeance, tẹ bá gbọ́ ẹ̀ lá ní
No, I didn't pray pé kí case yẹn fà tó rẹ̀ ọ̀pọ̀. Tó bá máa fi di this time next year, agbára gómìnà máa reduce. Torí term ẹ̀ máa tán.
torí campaign.
So, political game máa bẹ̀rẹ̀. First quarter next year, tó bá di after Easter báyìí, àwọn èèyàn á bẹ̀rẹ̀ sí ní wá.
ó máa property. Ẹ jẹ́ kí n sọ point kan fún yín. Ṣé mọ̀ pé Shanshitu sọ point kan wípé
The world are watching you.
God bless you. Ṣé ẹ mọ iye èèyàn tó ti pé
That's what I'm saying.
Jerry Kárí olórí burúkú wèrè wèrè òdùmọ̀sù yẹn.
Shanshitu lẹ́yìn tí wọ́n ti fún wọn ní support pé a wà lẹ́yìn ẹ̀ táwa ò dẹ̀ mọ̀ wọ́n.
Wàláì, case yìí ti máa tán.
Ṣe rí àwọn Nigerians kan wà lábroad all over the world. Wọ́n lówó ju gbogbo àwọn tó wà Nàìjíríà, gbogbo àwọn tó ń rú control ìlú yẹn lọ sọ pé abroad làwọn yẹn wà. Tán dẹ̀ ní interest ní case. Ẹ get ní àwọn silent watchers. So, sometimes behind the scene, I used to communicate with some people that I know. Èmi ò sọ pé mi èmi olówó but èmi kàn sọ.
Ah, Mohbad.
Mi
Níbi iṣẹ́ gan, tẹ́ bá ra àwọn òyìnbó yẹn, tẹ́ bá ń gbọ́, wọn kàn máa wo picture yẹn ṣeré ni pé, ah, is very talented.
tó bá máa fi di next year, no, because okay, tí tó bá máa fa corona tán sí bí a corona ṣe máa lò bí 2 months or 3 months. Then tó bá máa fi wọ third quarter of the year, bí a case máa lọ sí high court.
Ẹ jẹ́ kí tún wá sọ̀rọ̀ kan fún yín. Ṣẹ́rí tí Wùmí ò bá dé high court.
Adjournment, sorry, because I want to stop, I want to drop. Tó bá máa fi di third quarter of the year, case máa lọ sí high court.
Sorry.
Then ní gbogbo àwọn recess pé holiday nǹkankan, court holiday, Christmas kankan, case máa wọ next year. So tí case bá dẹ̀ ti wọ next year, èmi ní gbogbo àwọn Ramadan kankan, fasting, Christian fasting, gbogbo kìíní yẹn mọ́ Easter ló máa bo next, ló máa kọ́ bo next year lójú. So tó bá máa bí towards ending of April, tí gbogbo àwọn festive period yẹn bá ti kásẹ̀ lẹ̀ báyìí, politics máa bẹ̀rẹ̀. Time gbà rẹ̀, agbára present government àti authority ẹ̀ á máa shrink, á bẹ̀rẹ̀ sí ní falẹ̀ pọ̀. So ọmọ yẹn kò lè escape ẹ̀. Crime yẹn ti open ju nǹkan tó lè escape lọ, ó kàn máa try ẹ̀.
Ṣé ló gba wọn Peter Obi àwọn ẹ̀dá sí yẹn?
And evidence show, evidence show, evidence show.
Ẹ jẹ́ kó di 2027.
Ó
Bó ṣe ó ń try láti cover but kò ṣe cover.
Torí Peter Obi ti sọ̀rọ̀ nípa Mohbad rí pé wọ́n gbọ́dọ̀ fún ní justice.
Nígbà
àwọn èèyàn
Bọ́dẹ̀ ṣe wà yẹn, ẹ ráwọn kan wà tó jẹ́ pé
tó máa wá sọ with his full chest wípé ẹni tó bá lóun rábúrò òun for 12 o'clock. Driver tún sọ kínní, Darosha tún sọ lọ́nà ó lọ fáfá.
mo lè sọ fún yín wípé tí Wùmí ò bá dé high court,
èèyàn kan
nǹkan tó máa ṣẹlẹ̀ ní Nàìjíríà yẹn.
ṣe rí kí yẹn tó ṣẹlẹ̀, kọ́mọ yẹn tó take decision to take yẹn, ó máa níyàn kan tó máa fún ní ìgboyà yẹn pé nothing dey happen, may suffer.
Ṣé pé ọlọ́pàá nìyẹn kó tó rí ẹ̀.
Bóyá ọkùnrin lẹni yẹn ni, bóyá obìnrin lẹni yẹn ni o, mi ò mọ̀. But at that moment, ó máa léèyàn kan tó máa ní kó drag.
Mi ò rò pé èèyàn fún ní kíńjà, ó dájú ni. Ọmọ tó ti wà ní tó ti wà street tipẹ́tipẹ́.
Bàbá ọmọ bàbá ọmọ yẹn ló fún ní moral yẹn. Bàbá ọmọ yẹn, bàbá ọmọ wẹ́ yẹn.
Ẹ ṣọ́ èmi tó fi pé ó dà pé ó ti ó kálá tó wá drag everybody sínú ẹ̀.
Ó dájú ni, ó burú ni. Yóò ní voice kan tí Tẹ́ni play nígbà kan tí Ìyá Túndé ń sọ̀rọ̀.
Ẹ̀gbọ́n nǹkan tí mo sọ, madam,
Tí Ìyá Túndé ń sọ̀rọ̀ pé ọwọ́ Wùmí yá ni.
sister, ẹ mọ̀ nǹkan tí mo fi tí mo MC Vengeance, nǹkan tí mo fi ni pé ó dàgbé ìgbà tó kálá aṣẹ́ yẹn tán, ó drag everybody sínú ẹ̀.
Exactly. Ó kọwọ́ gbogbo wọn síbẹ̀.
Bàbá mi nìkan lè máa mọ̀ ọ́n pa ẹ̀.
Ẹ wo first inquest yẹn, ká ní wọ́n ti gba SAN Shittu láti ilẹ̀ láti gba SAN Shittu ni. Èyí tí ìyá Mohbad fi mú Tó ṣara dàgìnì bí okùn ṣòkòtò yẹn tó ń fò kiri, mi ò dẹ̀ lè bá wí torí pé bàbá tí olúgbó gentle, kò tí mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sóhun sìn. Ìyá Mohbad náà tó ń gbé mírọ̀sì lójú wọn ò tí mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sí wọn. Ẹ lọ wo comment, ẹ lọ wo picture tí ìyá Mohbad, fídíò tó send sórí TikTok, 99% àwọn èèyàn wọ́n ń gbé ìyá Mohbad ṣépè ni. Kí ni yóò lè obìnrin báwo ni kẹ má dúró tọmọ yín gan láti lè kó jẹ́ pọ́mọ tẹ́ lọ adopt gan kò gbúdọ̀ kú mọ́ yín lọ́wọ́ kí kẹ̀dẹ̀ máa ṣe báyẹn.
Nǹkan tí mò ń sọ náà nìyẹn. Ọmọ ẹ gbọ́n nìyẹn.
Lójú tèmi ò, ìyá Mohbad dájú.
Ọmọ yẹn ẹ on a good day, tó bá fẹ́ ṣe anything fún Mohbad before that day, a ṣe, but ó make sure pé gbogbo àwọn tó lè ó rope everybody in so that ó ní she no go for it.
Gbogbo wọn.
Gbogbo wọn dẹ̀ máa ló dẹ̀ máa tọ́mọ ẹ bá dẹ̀ máa go for it. Gbogbo àwọn tó wà nínú ilé ìjọ yẹn náà máa bó jẹ́ ọdún 2, ọdún 3, ọdún 10, gbogbo náà ló máa pinnu ẹ̀. Òun nìkan ò lè dá jẹ̀yà ẹ̀.
Láíláí, gbogbo àwọn tẹlifíṣàn gan tí wọ́n sọ̀rọ̀ gan, gbogbo wọn kọ́ ṣàkó wọn wá sọ̀yọ̀.
Ó dàárọ̀ o, ó dàárọ̀.
Mọ́mí kọ́fì, ẹ ṣe.
Àrí pé baby yẹn gan ti ń jọ ẹni tó yẹ kó jọ.
Thank everybody.
Ẹ ọkùnrin wa kò tọ́jú ọmọ yẹn gan lójú tèmi gan.
Mo ti fẹ́ cut ẹ̀ o.
Kò tọ́jú ọmọ yẹn o.
Ó dàárọ̀.
Tọ́jú ọmọ yẹn o.
Ó dàárọ̀.
Irreplaceable. If you fight back with extreme emotion, it tells them they still have weight in your world. Now imagine what happens when none of that lands. You do not message back, you do not retaliate, you do not post anything cryptic, you do not make any effort to show them that you are hurt. You act as if they never touched your soul at all. That is when the narcissist starts.
Thank you. Well done. Oh. So, like I was saying, so when you see people coming to social media with all sort of negativity about justice for Mohbad, it's not because Gladiator Liberty, you are welcome. Yes, I'm back. Sorry, I thought you were still listening to General Comfy, so I went to quickly do something. Gladiator Liberty, are you okay? So when you see people talking about justice for Mohbad, they are tired, nothing is happening. It's not that they are not seeing it from the point of concerns Most of the time, they are saying it from the point of happiness that things are not going in the way that every other person expects it to go. And they're actually delivering on the assignment given to them by their respective paymasters. Because if you don't understand why we are here, you need to understand that people on this TikTok, they have become like army, pushing on the case of justice for Mohbad. And they are finding a way to defeat this army on social media. They are finding a way to demoralize us. They are finding a way to make us tired and become weary. They want to stress us out. And when you look at some people are getting cold now, especially with the issue of autopsy and toxicology. It is normal. But you need to keep your eyes on the goal. The goal is to make sure that Wunmi Cynthia Adebanjo goes down for killing Mohbad. The goal is not for you.